Aláròye máa wí o.
Nítorí Yahaya Bello, àwọn ọmọ Kogi tó wà ní London ṣèwọ́de. Àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Kogi tí wọ́n ń ṣe àtìpó lórílẹ̀‐èdè United Kingdom lábẹ́ àsíá ẹgbẹ́ tí wọ́n pè ní Concerned Citizens of Kogi State ti ṣèwọ́de ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí, pẹ̀lú èròǹgbà àti bẹ ìjọba àpapọ̀ pé kí wọ́n fi páńpẹ́ òfin gbé gómìnà Yahaya Bello, kí wọ́n sì ṣèwádìí fínífíní nípa ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ fipò sílẹ̀ nípìnlẹ̀ náà àti gbogbo àwọn èèyàn ẹ̀ fún ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án. Ẹni tó ṣáájú ìwọ́de ọ̀hún, Ọ̀gbẹ́ni Cyril Akubo, àti akọ̀wé àgbà ẹgbẹ́ wọn, Amòfin Samuel Promise, pẹ̀lú gbogbo àwọn olùfẹ̀hónúhàn yòókù ni wọ́n gbé oríṣiríṣiì páálí tí wọ́n kọ ẹ̀dùn ọkàn wọn sí dání níwájú olú iléeṣẹ́ ilẹ̀ Nàìjíríà tó wà nílùú London. Wọ́n ní ó dùn mọ́ àwọn pé àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission (EFCC), ti jẹ́wọ́ pé kò sí olóṣèlú tó kọjá ìbáwí fún àwọn ọmọ Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé, àti pé ó ṣe pàtàkì kí ìjọba àti EFCC ṣe é bó ṣe tọ́ dípò bí wọ́n ṣe ní àwọn olóṣèlú kan ṣe máa ń lo àwọn EFCC láti fi halẹ̀ mọ́ àwọn alátakò wọn. Nínú ìwé ẹ̀sùn tí wọ́n kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí ni wọ́n ti ní kí wọ́n pe Yahaya Bello àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn jàǹkànjàǹkàn míì tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ lẹ́jọ́ fún ẹ̀sùn ìkówóòlùjẹ àti títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀. Nínú ìwé yìí ni wọ́n ti ké sí ìjọba ilẹ̀ UK, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti àjọ àgbáyé láti gba àwọn èèyàn ìpínlẹ̀ Kogi nípa bíbá gómìnà tẹ́lẹ̀rí náà ṣẹjọ́, kí wọ́n sì gba gbogbo owó tó kó jẹ lásìkò tó ń ṣèjọba. Wọ́n ní àwọn kò torí nǹkan méjì jáde o bí kò ṣe ọ̀nà láti jà fún ẹ̀tọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Kogi tí wọ́n ń jẹ ìyà lábẹ́ ìjọba tó ṣẹ̀ṣẹ̀ kógbá wọlé nípìnlẹ̀ náà. À ń ṣe eléyìí láti fi àtìlẹ́yìn hàn sí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórí ìjà wọn tako gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello fún gbogbo ìwà ìbàjẹ́ tó hù sí Kogi àti àwọn èèyàn ẹ̀ nínú ìjọba tó ṣẹ̀ṣẹ̀ parí náà. Nínú lẹ́tà tí wọ́n kọ sí Ààrẹ Tinubu látọwọ́ aṣojú ilẹ̀ Nàìjíríà ní UK, Ambassador Cyprian Heen, wọ́n ní ìgbésẹ̀ kíákíá làwọn ń fẹ́ lórí ọ̀rọ̀ ìkówójẹ àti ṣíṣe owó ìlú báṣubàṣu tí wọ́n ń wá Bello fún, gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe sọ. Gbogbo àwọn ẹ̀sùn yìí, títí kan lílẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò ìpínlẹ̀ náà pẹ̀lú ẹ̀ títapo sí aṣọ ààlà ọmọlúàbí ìpínlẹ̀ Kogi, ìgbáyégbádùn àwọn èèyàn àti ìpàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Àkọ́kọ́ nínú nǹkan tí a fẹ́ ni kí wọ́n fi páńpẹ́ ọba gbé Bello àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ní mọ̀nàwá. A fẹ́ kí wọ́n mú gómìnà wa àná tó sá sábẹ́ gómìnà tó wà lórí ipò, èyí tí Bello fara pamọ́ sọ́dọ̀ rẹ̀ ní Lugard House nílùú Lọ́kọ́jà. Ẹ̀ẹ̀kejì ní ìwádìí fínífíní. À ń rọ àjọ EFCC àtàwọn iléeṣẹ́ elétò ààbò tọ́rọ̀ kàn láti má ṣe tẹ̀tì lórí ìwádìí tó gbòòrò tí kò sì ní kọ́nu-kọ́họ nínú tí wọ́n ń ṣe nípa ẹ̀sùn ṣíṣe owó ìlú báṣubàṣu àti ìwà ọ̀daràn míì. Bákan náà la tún fẹ́ kí wọ́n fi ojú Bello ba ilé-ẹjọ́, kí wọ́n sì gba gbogbo ẹ̀tọ́ ìlú wa tó wà ní ìkáwọ́ rẹ̀ padà. Tí ìwádìí tí wọ́n ṣe yìí bá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ yìí, gbogbo àwọn tí wọ́n wọ́wọ́ nínú rẹ̀ la fẹ́ kí wọ́n bá ṣẹjọ́, kí wọ́n sì gba gbogbo owó tí wọ́n kó jẹ padà tàbí tí wọ́n ṣe àrọ́ńdàrọ́ǹdà rẹ̀ padà sínú àsùnwọ̀n ìjọba àpapọ̀ kó lè ṣàǹfààní fún gbogbo aráàlú, kí eléyìí lè jẹ́ ẹ̀kọ́ fáwọn tó bá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Nǹkan míì tá a tún fẹ́ ni ààbò tó péye fáráàlú àtàwọn aṣòfófó gbowó whistleblowers tó fi mọ́ gbogbo ẹlẹ́rìí lórí ọ̀rọ̀ yìí, kí ìjọba rí i dájú pé wọn kò dojú ìjà kọ wọ́n nísìnyìí tàbí lẹ́yìn tí ẹjọ́ bá parí. Nígbà tí wọ́n rọ Ààrẹ Tinubu àti àjọ EFCC láti bá wọn tètè dá sí ọ̀rọ̀ náà, kí wọ́n má sì ṣe fi síbì kan ju ibì kan lọ, wọ́n kádìí ọ̀rọ̀ wọn nípa mímú àbá wá fún ìjọba láti ṣètò tí yóò máa tọpinpin àwọn tó wà ní ìjọba láti lè dènà irú ìwà aburú bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú nípìnlẹ̀ Kogi àti níbòmíì. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.